Mo ní o má ṣe ò ti ṣe ìgbín tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí òlóró, ejò àfàyàfà tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí òlẹ́sẹ̀.
Ìtọ́ mú kábíyèsí tí wọn ò fi rí oorun sùn fún odidi ọjọ́ 12, ewu ńlá bẹ́ẹ̀ o. Orí kò tẹ́ erin mi bá ti tẹ̀ báyìí, àtẹ̀gbẹ́ ni.
Àtẹ̀gbẹ́ kan Oyèrìndé tó o ti fi àpótí rọrí, ó di dandan kó o má gbádùn oorun kankan mọ́.
Ẹ dákẹ́ bẹ̀.
Àwa tó sọjọ́ mọ́ orúkọ, àwa tó fi agbára tẹ́lẹ̀dùmarè fún ọ fi sọ ọ́ di aláìníyà.
Kò dúdú kò rẹ̀rẹ̀ níta wọn nílẹ̀ mùkẹ́kù kí dúdú ó lọ kí mọ̀lẹ́ òde.
Jésù pé kábíyèsí fẹ́ fi mí so lórí àfi ń gbóná dandandan ní báyìí.
Ọmọ tí ó bá bọ́ sórí àpèrè bàbá rẹ̀ lórí oyè lẹ́tìbí.
Mo wí ire àbí ire.
Ká forí korí lórí ìjìyà tó tọ́ sí olórí Adépégbà lókun.
Ní òfin tá a lò náà ni pé ẹnikẹ́ni tó bá dẹ́rú ẹ̀ wò, òórùn báyìí là á sìnkú ẹ̀.
Ẹ̀yin aráàlú Ajíjọlá.
Ẹ ní sinmi o, afàpótí rọrí kì í gbádùn oorun.
Ibẹ̀ ìyá mi ò ṣòro gbà. Ẹ̀yin la pariwo wà fún olókìkí rẹpẹtẹ lájẹrẹ po.
Iná ti jó dórí kókó. Iná jó.
Akérèjayé arìnrìn ọjà, ọmọ tuntun abẹ̀jẹ̀ lójú, àgbà kì í sùn lọ́jà kó má nírọ̀rí. Ọládàpọ̀ òmúra òmúra òmúra.
Ọmọ ìmàláyà o, kí ló gbé mi? Báwo ló ṣe tóbi tó? Níbo ló ti gbà á? Àwọn wo ló gbé ẹjọ́ kò gbé fún ẹ?
So kí wàá ló sọ tó jẹ́ big deal tí ò yí ẹ?
How dare you talk to me like that? Mo rò borí ẹ̀ ò pé ni. Are you mad or something? Torí kí ni? Torí pé mo ní pé kó má bá bàbá ìjà. Wo lu wọn, dáwọn dọ̀bálẹ̀ kó lu wọn dáadáa.
Ìwé mímọ́ sọ wípé àyà yóò bá àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo sá kúrò ní kọ̀lọ̀kọ̀lọ̀.
Ẹlẹ́yà tí mo ṣe ní ṣọ́ọ̀bù lẹ́nu mi ìṣerú ẹ̀rí látijọ́ mo ti dáyé. Ah, ẹlẹ́yà ìpọ̀jù.
Láìlo ẹ̀rọpílẹ́ẹ̀nì lẹ́ ń fàfẹ́ rí ṣeré eléyìí dé yìí ńgbà yọ lọ ha ìwọ náà dé nísìn wí.
Last one tí mo ní mo wá fún yín o. Ẹyẹ ilé ló ṣì ń bá yín tán. Ìgbà tí adìẹ bá tẹsẹ̀ bọ̀ ẹ máa gbọ́ lọ́n lọ́gà.
Ẹ wo, mo gbọ́ ọ, ẹni mi ìmọ̀lẹ́ àjẹ́, mi ò dẹ̀ dá àjẹ́ mọ́, ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti dá ẹ̀yin méjèèjì.
Ìjà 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 káàdì, ìjà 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 káàdì.
Nǹkan kí ló kàn.
Ayé o, Maya, TQ, Maya, TQ, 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 Maya, ayé o, ayé. Bó pẹ́ títí, akólòlò wá pé bàbá. Ẹ̀dá tó bá rẹ̀ dápin ó lè padà wá ṣe bàbá. Ṣùgbọ́n mo mọ̀ wípé lójú wọn a máa ṣe dáadáa. Give us the energy káwa lè mú fire. Ènìyàn tó wáyé tí kò lówó, ayé lè lówó ayé asán. Èyí tó tún lówó tí kò ní wá. Gbogbo wa la mọ̀ pé kò ráyé wá, pé kò ráyé wá. Oh, oh. Yeah, yeah, yeah. Èwo ní ṣe?
Tó bá ti lógo tó dẹ̀ ń sá fógun, àṣemà nìyẹn. Tó bá ti lógo tó dẹ̀ ń sá fógun, àṣemà nìyẹn. Tó bá ti lógo tó dẹ̀ ń sá fógun, àṣemà nìyẹn. Owó ṣàlàyé fún mi jẹ́ ń gbọ́, sọ̀tàn rẹ fún mi jẹ́ ń gbọ́, iṣẹ́ bọ́ ní ṣoògùn.
Where is everyone? Mommy? Daddy? Emily?
For she's a jolly good fellow, for she's a jolly good, for she's a jolly good fellow. And so say all of us.
And so say all of us. Hooray! And so say all of us. Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow.
For she's a jolly good fellow. Ah, and so say all of us. Hooray!
Hip, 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 hooray! Hip, hip, hip,
hooray!
Oh my God. Thank you, everyone.
Congratulations, my beautiful baby. The law. I know you're so surprised to see me here today. Ah, that is the work of my fantastic and handsome, brilliant in-law, my daddy. Thank you so much, Daddy. Àwọn ni wọ́n pè mí, right? Wọ́n compulsory mi ni wọ́n fi ipá pè mí pé mi gbọ́dọ̀ wà níbí lẹ́ni. Àní mi náà lẹ́tọ̀ rò pé the next available flight. No, mo ti really plan ẹ̀ gan pé tí n bá ti dé airport báyìí, flight tí n bá ti rí, kí seat ẹ̀ gan máa kún, máa sanwó gbogbo seat ẹ̀. Ah, mo ti plan ẹ̀ pé máa sanwó gbogbo seat yẹn láti débi. Bí mo ṣe wà ń bí, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí. Ah, no, mo ti sọ nǹkan díẹ̀ nù. Ah, millions wà tó ti lọ. Ipe mo wà ń bí lé ní, ah, millions ti lọ, but kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Thank you.
Part of what we do for love. So kò sí nǹkan tó ń fẹ́ ṣe nítorí baby mi ni.
Thank you so much.
You're welcome,
I really, really appreciate.
Congratulations.
Thank you.
Congratulations.
Ọlásùnbọ̀ mi ní agbára Ọlọ́run kò ní sọ àsọpẹ̀jẹ̀.
Hello ma, mi ò understand àdúrà ẹ̀. Mo lè rí pọ́n ti ṣàmì òní sásọ́pẹ́ jẹ́.
Mo sọ pé kò ní sọ àsọpọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Oh, mọ́mí ní òní sọ àsọpẹ̀ jẹ́ ọmọ bá àwọn ọlọ́pàá. As in ní court láíláí.
Ọkọ mi, mo dẹ̀ gbàládùra wípé kékeré èyí tó kéré jù nínú orí tí Ọlọ́run fẹ́ ṣe fún ẹ lélẹ́yìí máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, àmín.
Congratulations, my angel.
I must say that I'm not surprised in any form.
I trust you.
Because you are a chip off the old block.
Wow.
I mean, ẹkùn kì í bíra, ẹkùn kì í bí.
Ẹ kò ní bí èèrà.
No, possible. Listen, and it gave me the opportunity when I saw you performing in the court ní last week, was it?
Wow.
I instantly confirmed nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa ń pè ẹ́. B and B. Beauty and brain. I'll tell you one thing. Somebody in town must know that there's a new sheriff in town. Oh. And that's my daughter.
Oh, yes.
Yes, please.
Thank you, Daddy. Thank you so much.
Congratulations, baby.
You see?
I love you.
Love you more, baby. Oh.
Thank you. Thank you so much. Thank you, everyone. Thank you.
She's my babe.
Up national progress. Tire roll. Rub my back. Everything. Ẹ wo iṣẹ́ yà gbé gbogbo wa o. Ẹ àmì nìkọ̀kọ́. Ṣe rí ọ̀pọ̀ nínú yín ló ti wà ń di iṣẹ́ yìí bí 20 ọdún sẹ́yìn tí ò rí nǹkan kan gbé ṣe. Ẹ mọ nǹkan tí àwa fi rí ṣe nídìí iṣẹ́ yìí nítorí pé àgbà fún ọ̀gá ẹni number one.
Àti wọn àti
Number one. Ẹ wo ẹ tó bá ga tán nínú yín, ogún ló máa fẹ́ jẹ́.
Kí ló dé? Níbo? Èwo tẹ pé? Èwo ní gbogbo èpè? Ẹ jọ̀ọ́ sà, àdúrà mélòó la ti ṣe tàti yá ṣe pé?
Yémi o.
Well and fine, gbogbo establishment ni every establishment ó possible ká ní few bad eggs láàrin wọn, àbọ̀ yẹn ò mí pé ká máa ṣe pé náà, àdúrà ni ká máa bẹ̀ tí wọ́n, simple.
Gbẹnu ẹ dákẹ́, secretary dúró. Ṣé wọ́n gbé òun dání wọ́n fi ń ṣépè bí wàyí? Àti wípé ṣe bí wọ́n ló tẹ àtẹ̀jíṣẹ́ sáwọn èèyàn pé ìpàdé wà lọ́jọ́ tèmi. Ó ṣe jẹ́ pé ìwọ gangan ló wá pẹ́ dé pàdé ọ̀hún. Ìgbà tó yẹ pé òyìnbó ńláńláńláńlá ló máa fi túlù ló máa lọ tẹnu bọlẹ̀ ṣe ṣọṣọṣọṣọ káàkiri. Kí ló dé, ìwọ nìkan ni? Ṣe bíbí ni branch chairman?
Ẹ chairman, ẹ jọ̀ọ́, ṣé lórí ọ̀rọ̀ yìí àbí mi?
Eléyìí náà ni.
With all due respect, sir, if you want me to remind you, mo ti wà nínú ẹgbẹ́ yìí, this is my sixth year. Tó ẹgbẹ́ gbogbo ìgbà tá a bá ní meeting, èmi ni mo máa ń kọ́ dé ẹgbẹ́ náà wọn. Tó ẹgbẹ́ màá tún dúró de gbogbo yín. Tó ó yẹ kó ti yé yín wípé tí kò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmọ́lú.
Mo gbẹ̀rín jẹ́ bàbá, àmọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó pẹ́kẹ́ tó dé?
This man, ayé máa bàjẹ́ mọ́ bí ni. Mo sọ fún MC fún mi ní spanner kí fi tú táyà. Because if I use my own spanner, your tire will never remain the same. Mo kọ́ tí mo ń sọ.
Níbo gbàtẹ́kọ̀ létí àti tẹ̀lé ẹ̀wọ̀n èmi ẹbí nígbà ẹrò pé wá ìṣàbí.
You no see this guy Inisha?
Just leave him for me.
Ẹ lé bíbọ̀ láti gbòòrò mi ì sọ ọkọ̀ ẹ tó wá lé mi wà bẹ́tẹ̀ mi ẹ wá tú táyà mi ẹ wá tú.
You are even shouting. Give me your spanner. Let me fit you your tire.
Okay, ọ̀rọ̀ yẹn ti yé mi.
Give me your spanner. Let me fit you your tire.
Kí n fún yín spanner kẹ́mi tú táyà mi àbí ẹ wá tú.
I will slap you.
Ọ̀gá,
Idiot yẹn lélẹ̀ àbí? This is the idiot àbí?
This is the guy, yes. You think you can run? Ó mọ̀ pé mo máa ń sọ fún ẹ, ẹgbẹ̀rún Sàámú ẹ kò lè sàmọ́ lọ́hùn lọ́wọ́. Now, ẹ ọkọ̀ bá mi jó táyà ẹ.
Ọ̀gá.
Ẹ jó. Now listen, sori tó bá jó táyà ẹ tán, wọ́n máa wá tó mọ́tò ẹ wá sí station mi, ibẹ̀ ni mọ́tò ẹ máa jẹrà sí.
Ọ̀gá níbí kọ́ àbí tó wọ́n sàdúgbò
Are you crazy?
Wait, wait, listen, listen, listen. Èmi ni mo ń sọ̀rọ̀ tó ń pariwo tó ń lanu àbí. Ẹ kó pìtì fún. Ẹ kó pìtì fún.
Ẹ kí máa yín sọ̀rọ̀.
Pìtì lu bàbá yìí fún mi. Hey, wait, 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 listen, listen. O fẹ́ mi kọ́ àbí? Ẹ filẹ̀, ẹ jẹ́ kó mi kọ́. Mi kọ́. Ẹ jẹ́ kó mi kọ́.
Let's touch this boy.
Leave him.
Ẹ ló bàbá àgbàlagbà, ó ti fẹ́ pa mí síbí, wọ́n ti pé tí àbá bí ẹ̀rẹ̀ ló kọ́ wọn gbé kọ́ mi, ó ti fẹ́ pa mí. Ẹ̀kẹ́lẹ́ tí wọ́n débi tán ni àmọ́ tí retí.
Lẹ́nu o máa kú
Ok, bàbá.
Okay, let's kill this one now.
Hello, hello, hello. Ateko, mo gbọ́dọ̀ ẹ wonder kí ló dé tó fi. Hello, good afternoon, good afternoon, please. What's going on? What's going on?
Bàbá, ẹ wo nǹkan tí mo rí ni, wọ́n dẹ̀ tún pọ̀ sún ẹ̀mí láti ta, mi rí rẹ̀ ní ayé mi, wọ́n ti kẹ́ mi, wọ́n ti tẹ̀lé mi bọ̀ láti ta, wọn ò rí mi mú wọn láti tẹ̀lé mi ọdún àbẹ̀tẹ̀.
Hello, sir. Hello, sir. Hello, sir. I'm interested. I need to know what this young man.
You are interested in what?
I need.
Who are you, my friend? Talent tó pè kókò wọlé wá. Kí ni problem ẹ pẹ̀lú kò táwọn officers mi ṣe bíbá? Ó wá ń wúbọ̀ bí UFC fighter. Who are you, my friend?
Officer, I need to know what this young man did that all of you, you are harassing him like this.
Is that why you walked in here to Don't ṣe video.
I need to know. I need to know. I need to know.
Hey, wait, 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 wait. You are videoing me. You want to video who? Eh? Hey! Gba fóònù yẹn kó
My friend, if you move, you die. To bá súnmọ́ mi, I give you left.
Emeka, gba fóònù yẹn fún mi. Collect that phone and take that phone.
See, hello, sir. Hello, sir. I'm taking this case up. This is an evidence against the Nigerian police force because you are embarrassing this man, you are harassing him.
This is a citizen of Nigeria. He's a citizen of Nigeria. You cannot treat a citizen of this federation like this.
So you want to teach me my job?
I'm charging you to court. Yes, I'm calling the right authorities and I'm charging you to court.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, jẹ́ kó make up. See, let me tell you something. Sórí, mo máa fẹ́ kó pe governor. Tó bá ti kúrò lọ́dọ̀ governor, kó pe president. But kan tó débi báyìí, ó mọ̀ pé flight lọ máa gbé. Pé MC Olúọmọ. Call anybody you want to call.
Hey, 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 hello, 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 sir. Hello, sir.
Yes.
Ẹ káàsán. Ẹ kú iṣẹ́, sir. No, I'm not happy, sir. I'm not happy. No, àwọn squad yín lọ́lọ́ ń harass ẹnìkan nu member wa. NURTW member wa, yes. Kí ló wọ́n kọ̀ bí wọ́n ṣe débẹ̀, wọ́n harass ẹ̀, wọ́n lù ú gan, wọ́n fẹ́ jó táyà ẹ̀. Bí mo ṣe ń bá wọn sọ̀rọ̀, wọn ti ẹ̀ dá mi lóhùn. I'm interested in this case, sir. Mo fẹ́ kó lọ sí court. Mi morúkọ squad wọn mẹ́ta ni wọ́n wọṣọ police, ẹnìkan ni wọ́n wà mufti. Ọ̀gá wọn wà mufti.
Yes, ọ̀gá wọn Sergeant Adeolu.
Yes, sir. Ó tún bọ̀ sí wa kí n gbé fún. Okay. Here.
Ó mọ̀ ẹ́ mo sọ fún mi tẹ́lẹ̀, kò pe anybody. Let me tell you, ṣé o rẹ́ ń tó fẹ́ kí n bá sọ̀rọ̀ yìí? He say nobody. Yes, nobody.
Yes, sir.
Hello? Speak up, my friend, I cannot hear you. Sir! Ah, no. Blockage in it, sorry. Traffic, traffic. It's nothing, sir. Misunderstanding, sir. It's nothing, no. Right away, sir. Okay, sir. No, sir. Come on, shut up, are you stupid? Sir, kò lè tó yẹn, ẹ ti wá lọ ń pe ọ̀gá mi lẹ́pẹ̀ yẹn.
Give me my phone. Can you give me my phone?
Ẹ calm down.
Give ẹ fún mi phone mi. This matter is going to court. This matter, I'm charging it to court. You. Wọ́n máa gbàṣẹ́ lọ́wọ́ yín.
Sir,
I have your evidence. I have all the evidence I need. I'm charging this case to court.
nǹkan tí mò ń bá wọn sọ tẹ́lẹ̀ nìyẹn kẹ́ tó dé. Ṣẹ́rí kò yẹ kó máa treat. Sir, sir, please, yes, we will.
We'll settle it. We'll settle it.
But come on, shut up. Yeah, I'm talking.
We'll meet in court.
Listen.
Kò burú. We'll meet in court.
Sir, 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 ẹ sir, ẹ sir, ẹ sir,
Ẹ má worry. Ẹ̀yin ẹ má worry.
Ó yọjọ́, ó fọwọ́, ó bàbá àgbàlagbà, ìwọ ni àtẹ̀lé ẹ̀ pa, àtẹ̀lé ẹ̀ bàbá àgbàlagbà, ẹ̀yin níbo ládùúgbò mi, ẹ wá gbé wèrè.
ẹ sir, sir, sir.
Ẹ ìgbà yẹn wá ń kọ́ ẹ, kí ló ṣẹlẹ̀?
Chairman, sir, ṣebí ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀ àtẹ́kọ̀ọ́ pé kí ló dé tẹ̀ gbé kọ́?
Tó bá pè mí tí ìbá gbé kọ́, sọ́mọ nǹkan tí mo ń ṣe ni. Ṣé mi mo ní kó dáràn ni?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ṣé mi mo ní?
Ìyẹn chairman wa o.
Ṣé mi?
Ọmọ ní kó lọ dáràn, ṣọ́dún kó lọ dáràn ni.
Wá, kí ló ṣe tó rọjú? Àfarabalẹ̀ o, káì káì.
Ẹgbọ́n náà, ṣé tí bá jẹ chairman, ṣé mi èmi náà lọ́mọ ni? Ṣé mi lọ́mọ ni? Ẹ máa lọ dáràn kiri, ṣé mi sọ fún àtẹ̀kọ́ ni?
Up national.
Progress.
Progress.
Up national.
Progress.
Up national.
Ẹ iṣẹ́ à, kó tó ti pẹ́ dé orí ipò tẹ wà, ó ní tẹ́ bá a sọ.
Sọ fún wọn.
Ẹni tẹ́ sọ fún wa ni pé ní tó bá ti jọ́rọ̀ ọmọ ẹgbẹ́, òun ni ó mú lọ́kàn yín. Ó yóò mọ̀ gbó lójú yín. Bàbá lálàáfíà, ẹ̀ ní lálàáfíà.
Kò tọ́ ni.
Bàbá nísìnyí, ẹ̀ ní nísìnyí.
Sọ fún wọn.
Bàbá sùn, ẹ̀ ní sùn.
Ẹ lè sùn.
Kí ló wá dé tẹ́ wá yíò padà nígbà tágbára dọ́wọ́ yín tán? Iṣẹ́ bẹ́ẹ̀ ti bá a sọ̀rọ̀ ẹ̀. Ẹ mọ́ yíò padà.
Ẹ dúró, ọmọ ẹrú wo ló sọ rẹ?
Ìsọmọ ẹrú. Sẹ́mà.
Wo bí tiẹ̀ mi. Kó tó lọ, tó bá ń bọ̀ next meeting, o gbọ́dọ̀ tẹ́ ẹ bá wàá dẹ̀ pa ògúnfe wá sínú ẹgbẹ́ yìí. Ṣó gbọ́ mi? Oya ìta.
Ìta yín wo? Ọ̀gá lọ́jọ́ kan síbi kan kò lọ sẹ́ni yẹ. Ìta wo àfọ ẹ left, àfọ ẹ right sí chairman òótọ́ lẹ́gbọ́n yẹn kò lọ sẹ́ni yẹ. Ẹ wo, ẹ wá máa gbọ́ o. Olórí tí ò tọ̀rọ̀ bá ba lára mu, amúnísìn ni máa ń pè wọ́n. Kí ni kẹ́ máa gbọ́ yẹn? Amúnísìn ni máa ń pè wọ́n. Progress yìí wo máa gbọ́ ẹ wo ẹ wo first election ń bọ̀ o, a máa bójú yín jẹ́.
Mọ́ jà bẹ̀bẹ̀ jẹ́, mọ́ bàbẹ̀ jẹ́, mọ́ bínú tán, mọ́ bínú tán, mọ́ bínú tán.
Kí bá ṣe kí ni?
Jayé mọ́ bínú tán.
Ẹni láìkẹ́ ẹni kan tó yẹ pé tẹ́ bá fún tẹ́ bá pàrọ̀ yín àlè fún yín lápọ̀nlé.
Máṣíà, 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 ẹnu rẹ ìnọ̀tà, máṣíà, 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 ẹja tán, ẹja tán, máṣíà, máṣíà,
Èmi ti ẹ wo next election apá yín máa jábọ́.
jayé,
Wọ́n gbèsè kò wọ́n lọ ọmọ yẹn, wọ́n lù pa.
jayé, mọ́jẹ̀ ń dànù, mọ́jẹ̀ ń dànù, mọ́jẹ̀ nítorí.
Gbogbo nǹkan tẹ́ ti ṣe tí mi ò láti mi ò ti sọ láti ṣe sọ. Kí ló? Progress, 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 progress.
Ẹ́ o jẹ́ ń dànù báyìí, jẹ́ ń dànù wọ́
Má bínú, má bínú. Progress, progress lọ báyìí.
jẹ́ ìyá rẹ̀ pa.
Progress.
Ojú ẹ̀ pọ̀ kí wọ́n kí wọ́n.
TQ Maya, TQ, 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 Maya, TQ, Maya, ayé o, ayé.
Darling, darling,
Bó pẹ́ títí, akólòlò wá pé bàbá.
Yes, dear.
Ẹ̀dá tó bá rẹ̀ dàpín ó lè padà wá ṣe bàbá.
darling, kí ló dé tá à ń fi ìrọ̀lẹ́ tọrọ lójú fúnra wa? Mo ń wí tèmi o, tó bá yá sí ló máa láṣejù mi pọ̀ pé mo ní àtẹnumọ́. I mean, kí ló dé tá à ń fi ìrọ̀lẹ́ tọrọ lójú fúnra wa? Eh? There's no excuse to foolishness. Mo ń sọ, mo ń tẹnumọ́, that boy is not well raised. I mean, ọkọ mi, má jẹ́ ká lajú wa sílẹ̀ kọ́ mo wá wọgbó lọ. Ṣó yẹ ká lajú wa sílẹ̀ kọ́ mo wá wọgbó lọ ni? Tí wọ́n bá tẹ ẹ̀dẹ̀ bí ẹgbẹ̀rún gan kó bí ẹgbàágbèje, òbí tó bá mọ̀ pé òun fẹ́ nísinmi lórí ọmọ kò ní lajú ẹsẹ̀, kò ní kọ́ ọmọ òun ṣẹ̀ṣẹ̀ gbé. Káìṣẹ̀ tó wá sọ pé àwa gan-an la wá ń bọ̀rọ̀ ẹ̀, la wá ń ti ọmọ wa fúnra wa sínú igbó. Ọkọ mi, mò ń sọ tèmi o, mò ń sọ o.
Listen, for how long la mama argue back and forth on this Collins issue? For how long? Look, we both know pé oh, ibi kan náà bí ọmọdé yìí sí. So we are probably expecting too much. There is a limit to his knowledge nípa tradition and culture wa. And you could see that he's even a changed person. He is ready and willing to learn. And well, most importantly, nǹkan tó wà láàárín wọn is ìfẹ́ tó jinlẹ̀. And that is the chair of it all. Ìyẹn ló ṣe kókó jù. So listen, let's give him a chance. Let's give him a chance. Ah, let's give him a chance. Please.
Sorry. Ìfẹ́. Ìfẹ́. Ṣé ìfẹ́ náà méjèèjì ló yẹn? I mean, ṣé nǹkan tó ń pè ní ìfẹ́ làwọn méjèèjì ń bára wọn lò yẹn? Ok, fi èmi pẹ̀lú ẹ̀, despite her age, fi ọ̀rọ̀ wa fi ṣe study case láti gbà tá ti ń bọ̀ títí dé ìsìn. Ṣé ìfẹ́ ìpìlẹ̀ wa ṣó yàtọ̀? Ṣó dínkù? Ṣó lábàwọ́n? Ṣàrí àlébù ara wa rí? Ìfẹ́ wo ló wà láàárín àwọn yẹn? Ó ti ń fi àbòsí sọ̀rọ̀ yẹn o. And I'm sure you see it. You just choose to look away. Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé wa. Kò ní pẹ́ kó tó yé wa o. Ṣùgbọ́n màá sọ fún ẹ wípé mo sọ tèmi nígbà náà.
Nǹkan kan ò ní ṣe é.
Àmín.
A dẹ̀ ní kábàámọ̀ ń bẹ̀.
Àmín o.
Bó pẹ́ títí, akólòlò wá pé bàbá.
So what are you talking about? Kí ló ń sọ? I can never settle for less. You can call it a pride or anything, I don't care. No, kí ló ń sọ yìí? I can never keep quiet for anybody. And that is what too much money calls. Téèyàn bá ní owó, level téèyàn fi ń react, téèyàn fi ń sọ̀rọ̀ nìyẹn. Everybody tó wà lára àǹdí mímọ́ ẹ̀ pé owó yẹn wà bẹ́ẹ̀. Ohun tí mò ń try láti explain fún ẹ nìyẹn, there is a lot of difference between poor and being a multimillionaire tèmi jẹ́. That is it o. Ah, kí ló ń sọ yìí? Ẹni tó bá kùṣẹ́, ó máa kùṣẹ́ lé wọn ni. Ẹni tí wọ́n wà òkè, wọ́n máa wà wọ́n wà òkè lé wọn nìyẹn. No, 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 kò ní pé mo ń pariwo, you know me, ó mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ìdẹ́ ní láti hide nǹkan tó wà ńbẹ̀. Tó lówó bá wà, tí akúṣẹ̀ bá wà, tí wọ́n bá ṣe pẹ̀lẹ́ fún olówó, tó ṣe pẹ̀lẹ́ fún akúṣẹ̀, pẹ̀lẹ́ máa ń yàtọ̀ síra wọn o. Báyìí máa kí olówó irú ìsìn ìgbà tó ń ṣe pè fún ẹ, wàá dọ́dọ̀ mi sìn, máa kàn ṣe ó wá fẹ́ kí mi, wàá ní ẹ pẹ̀lẹ́ sà. Tó bá jákùṣẹ́ ló ṣe wọ́n á sọ fún mi pẹ̀lẹ́, tó bá máa kú kó kú. That is it.
You're loud.
Loud báwo? Kí ló ń sọ? Kí ẹ gbọ́, kí ni mo ń sọ? Ta ni ò mọ̀ yàtọ̀ láàárín olówó àtakùṣẹ́ inú gbogbo yín? No, ta ni ò mọ̀ yàtọ̀? Ohun tí mò ń tà láti sọ nìyẹn náà.
Yeah.
Àwọn tó bá yan òṣì nínú ilé wọn, wọ́n yan òṣì ni. Àwọn ò yan òṣì nínú family wa. Ohun tí mò ń tà láti sọ nìyẹn. Àbí ta ni ò fẹ́ lówó?
Ah, yeah, you see, the problem I'm having with you is that you talk too much.
In what sense?
Of course, yeah, you're loud, baby.
Ipe mò ń try láti express feelings mi lórí nǹkan tó sọ.
Ah.
Ipe mò ń try láti jẹ́ kó mọ bí level mi ṣe tó. Or what are you talking about?
See, God knows that I'm trying so hard, so hard to make this relationship work. But you're just making it difficult.
Difficult in what sense? I'm trying to express myself.
Left to me, I love to live a private and simple life. I don't like this loudness.
Exactly, private low life lèmi náà ń lò, but nǹkan tó bá yẹ kéèyàn sọ, èèyàn á sọ. Ibi tó yẹ kéèyàn ti náwó, èèyàn á náwó. I'm not.
Shouting. You are.
Okay, that is my voice.
Oh my God.
Ohun mi nìyẹn, I'm sorry.
Ah.
Bó dẹ̀ ṣe ń gbé sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó fi mọ̀ mí nìyẹn. What are you talking about? Ṣé wọ́n fẹ́ yọ olóṣì ni? O ò lè yọ olóṣì now. And I've been spending so much money for you. Tí wọ́n gan mọ̀ ẹ́ pé yes, there is difference between Akushe and olówó. Ẹgbọ́n, ṣé ìwọ wà bẹ́ẹ̀ kéèyàn lówó lọ́wọ́? Ṣé ìfẹ́ tòṣì lé yín? No, no. Àbẹ́ ìfẹ́ tòṣì. Kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀, ẹ ṣe kankan, mò ń bá yín sọ́ṣẹ́. No, mo ṣe máa mọ̀ ẹ́. Òtò olóṣì ni wọ́n lé wọn. Wọ́n lè gbé òun ló wà òkè jù. Oh baby, get me my phone, please. Phone tí mo fẹ́ nígbà tí mò ń bá Yẹmí sọ̀rọ̀ yẹn, please get it for me. Mo fẹ́ bá bọ̀bọ̀ yìí, fẹ́ pe bọ̀bọ̀ yìí. Ah, à ń sọ̀rọ̀ gidi, o dẹ̀ ń sọ. Have the key, please. Have it. Ah, o ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, o wá lọ dárú ọ̀rọ̀ yẹn lẹ̀. O mọ̀ kí n máa fẹ́ try láti explain fún ẹ torí mi ní fẹ́ kó ju àwọn olóṣì set yẹ. Ẹ́ ah, kí ló ń sọ yìí?
Owó owó ọba owó ah máa wẹ̀lẹ̀ ẹ́ ah ṣé ìṣe pọ̀ ń lọ tẹ́ mọ́mọ́ lọ tẹ́ kò ti gbọ́ tó dàbí báńsà ọ̀sọ́fà yìí.
Patrick, how are you? Presently, ibo lo wà? Okay.
Ẹ̀dá tó bá rẹ̀ dákun ó lè padà wá ṣe bàbá. Ṣùgbọ́n mo mọ̀ wípé lójú wọn a máa ṣe dáadáa. Give us the energy káwa lè mú fire.
He's not the right person for you.
Excuse me?
Believe it or not, he's not your kind of man. If you end up with that kind of person, you'll regret it for the rest of your life.
How dare you talk to me like that? I mean, who are you? I don't even know you. You don't know me. I mean, this is strange.
Okay, I'm sorry. Pardon my manners. My name is Jayola. Jayola Olarewaju. Okay, how about we tell him you couldn't find the phone he asked you to get? Then you see how he will react. Wàá gbọ́ gbogbo nǹkan tó máa sọ.
Èmi wà ní onírù, mo wà lónírù lọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ní báyìí. Ah. Ok, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn ló náà pé ₦42 million, 42, 42. Kí ló wá bá wọn sọ? Kí ló mean? Òun bẹ̀ wọ́n. Ṣé ò dárúkọ mi ṣá?
Tantala, ìwọ àti sílífà yìí.
Orí ni ọ̀pọ̀ ọrùn ọmọ ń dà á pọ̀.
Àwọn ọmọ orí ọ̀la ni.
Ọmọ rí ìdíkù rí o, ibo ló ti rí àgbàtàrí ara ta lò lámúnú ọkọ̀ ọmọ rí ìdíkù rí.
Mo yọjú ni o.
Ẹ̀yà wèrè gan. Eré nu ọkọ̀ gbà mí sí ìwọ̀n ń dùn wọ́n bára.
Mo wá yọjú.
Ìwọ̀n bára lọ. Wọ́n bá ti eré nu ọkọ̀ gbà mí yóò mọ̀ yí.
Let's try it. You see.
Excuse me.
Good luck.
Wẹ́wẹ́wẹ́, má bá wọn fà á, má bá wọn fà á. Tó bá ti sọ pé àwọn ò lè reduce ẹ̀, fílẹ̀ bẹ́ẹ̀. Mo lè fún 45, ní wọ́n ṣe problem. Yes, tó bá jẹ́ abroad ni wàá rí ra jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ definitely. O lè wá bá mi lónírù, má bọ̀, má bọ̀, méjẹ́ ká yanjú ẹ̀. Ah, ok then, tó bá ti dé kọ̀kọ̀ mi. Ah. Ọ̀rẹ́ mi mò ń bá sọ̀rọ̀ ọ̀sìn tó jẹ́ pé ní wo bí níbi tí a wà yìí, ọ̀rẹ́ mi tún níbi tí a wà yìí, mo lè sọ fún pé mi ò fẹ́ rẹ́ anybody níbí. No, máa sọ fún pé anytime tí bá fẹ́ wá síbí, mi ò fẹ́ kéèyàn kankan jókòó mi tó mọ kí mo lè ṣe.
Àwọn tí ń dẹ́rù bó sì ọmọ gbóòórùn owó ni kọ̀tà wọn sọ́sẹ́ lọ́wọ́. Nọ́mbà wà bó àtè.
No, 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 wọ́n ṣe tuálè yẹn, wọ́n ṣe tuálè fún ẹ. Hello, ọ̀rẹ́ dà, hello, give them something.
Ó kúnlẹ̀ ni. Ee, filẹ̀ bàbá yé ìwọ́dànù ìní wọ́ọ̀tì ìní wọ́ọ̀tì. Ee, wèrè wọn níta sẹfẹ́ sọ̀fò náà sórí ibu ni ẹni fún alọ́sẹ̀ sí ìrànjú òfò kalẹ̀ ń bẹ̀ wọn.
Where is the phone, please? Let me have the phone.
Fóònù yẹn ni òun ni mò ń wá nínú mọ́tò látẹ̀kàn mi mọ bí mo ṣe misplace ẹ̀, kò dẹ̀ sí nínú báàgì mi.
What? What? Are you sick?
Ah. Eh?
Are you normal? No, mọ́mí pé ṣé kìí ṣe pé nǹkan ti ṣorí ẹ̀ right? You misplaced what? Fóònù mi, that expensive phone, ó sọ wípé o ò rí mọ́. What are you talking? Kí ló ń sọ? O ò rí fóònù mi mọ́.
O mọ stress tí mo go through kó tó di pé mo get phone yẹn. Lórí queue mà ni mo wà, mo queue mà ní bí mo ṣe big tó, as big as I am, mo queue mà ní kó tó di pé mo get phone yẹn ipe kí n lè lo the same day tó jáde. You are not telling me pé I gave you a phone and you can't find it within how many minutes?
Bí yàn bá lówó, kò sí tí ò lè ṣe, olówó ṣe gbogbo tán. Bọ́ bá bólówó bínú ìṣẹ́ ní ọ̀pọ̀ ẹ́ àwọn mí lò láì tí mo wà ní lò. Owó tó pọ̀ kí ní ṣe ojú rẹ̀ ìkọ́rẹ́ lọ.
Láti inú mọ́tò mẹ́rin síbí o ò rí phone mi mọ́. That means you are sick. Well, you have, yes, you have to get that phone for me.
Really? Take that back.
I said you are sick.
Take that back. I am not sick.
I am saying you are sick and you are sick. Are you normal at all? Sórí ẹ pé rárá ṣá. Ṣó mọ nǹkan tó.
This is your phone. I actually have it. You see why we can never be together.
Why you doing this?
I cannot marry someone like you. Excuse me. Rubbish. That's your phone. Eat it up.
Is this how dirty you are? O mú phone o fi sínú bra. Ibo mi wà tó lè fi fóònù sí, ó dẹ̀ ṣe ọmọ fi fóònù síbẹ̀. What are you doing, baby? What? Ah, ẹ gbọ́, no, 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 let's be realistic here. Ẹ jọ, ṣé mi mo mọ̀ kí gbogbo nǹkan tí mò ń sọ ìgbà tẹ́ ò di tí tẹ́ ẹ̀dẹ̀ kí n ṣàkúṣe, gbogbo nǹkan tí mò ń sọ kò sí ìtẹ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ má bínú, ṣé nǹkan tí mo ṣe yẹn báyìí?
Kò sí ní tọ́ dáa tó. Ọ̀rọ̀ gidi lẹ́sọ̀. Ẹ jẹ́ fi rere kan mọ́ rìn lọ. Ọsàn rẹ̀ tọ́jú gbajúmọ̀ tí ó wọ̀. Ẹ yóò kó lásán ní òfin jẹ ẹjọ́ mọ́ lọ. Àbábá yín bẹ́lẹ̀ mi tábà tí ó sáré kàbàkàbà ìwọ̀n fowó bínú okòó wájú ọ̀gá tíá nọ́mbà wà tíá olùdúró tíá ó wá kàn wájú rẹ̀ lérí ibú.
Màá dẹ̀ fún yín ní 200,000 naira ń sìn kí gbogbo yín pín.
Wọ́n bá tẹ̀mí jẹ́, wọ́n bá tẹ̀mí jẹ́. Lágbára lọ́wọ́ mọ̀ sọ́rí ibú, sọ́rí ẹ mọ̀ sọ́rí ire ni.
Ètò àwọn máa fi wọ mọ́tò kò fi wọ mọ́tò nínú yín. That is it. Ẹ drop number yín fún ẹ tó bá wà òkè tí nǹkan ṣe tó ní problem ńlẹ̀ ẹ pè mí.
Ọmọ ọdọ aláyé fìn aláyé ti pàṣẹ kọ́ tó. Ó dà pé tiẹ̀ fẹ́ yẹ eléri ibú olòṣì tó di ẹ̀kẹ́ boyún mùsùn yìí. Wọ́n ní ó fún ọlọ́tí òun ọjọ́ òfò kalẹ̀ mẹ́ wọ́n lọ́fẹ́ sanwó rẹ̀ ni. Eléri ibú ọgbọ́n 200 àwọn náà fẹ́ gbà tiẹ̀. Ó lè rí kọ́bọ̀ olòṣì wọ́n lọ́fẹ́ fẹ́ yàn mí wọ́n sọ.
Calm down. So wà bí o síbílẹ̀ kan tó nìkan fún wa lọ́tí. Ọ̀nà ọ̀tún fún wa kó tó fún wa lówó lé.
Báwo?
Ṣèbélé náà ni mo ṣe.
Buhari buhari. Ó fẹ́ fi yàn mí mọ̀ sọ̀rọ̀ ni.
Ọdẹ ní sùúrù kọ́ wá sáà.
Ọfẹ́ sọ̀rọ̀. Ó dà pé eléri ibú ni ọ́. Lórí pé eléri ibú ni ọ́.
Bájúláyé.
Tuwálé ọ̀gá mi.
Ìgbà ò tọ́ lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ìgbà téèyàn bá wà ńbẹ̀ kò ṣe dáadáa ká lè rí nǹkan gidi sọ tó bá kúrò ńbẹ̀. Bájúláyé.
Kí lẹ rí ọ̀gá mi?
Ẹgbẹ́ tó dẹ̀ joyè nínú ẹ̀ yìí, àwọn èèyàn wọ́n tó dáadáa, ó lórúkọ dáadáa, àwọn èèyàn tẹ́wọ́ gbà lórúkọ yẹn ṣe wà ní wọ́n ṣe wá joyè. Ní tí mò ń gbọ́ nípa ẹ̀ kò dáa, kò dáa rárá rárá, ìwà tó ń hu ò dáa, má borúkọ ẹgbẹ́ yìí jẹ́.
Bẹ́ẹ̀ ọ̀gá mi, ẹ má bínú, kí lẹ rí ẹ fi sọ bẹ́ẹ̀?
Ṣé ẹgbẹ́ tó joyè nínú ẹ̀ yìí, jọ mo fẹ́ bí ẹ́ ń béèrè kan, àwọn tó dá sílẹ̀ ṣé wọ́n tó dáadáa, wọ́n ṣe báyé ṣe ń fẹ́ kán ṣe ni wọ́n ṣe róyè dé bá, àbí wọ́n tó dáadáa?
Wọ́n tó dáadáa.
Wọ́n tó dáadáa. Ẹgbẹ́ táwọn aṣíwájú ẹ̀ tán dálẹ̀, táwọn tó joyè tán ti kú òun bẹ̀ tán ṣe tán tó dáadáa ju bọ́n ṣe bá lọ. Ìgbà tí wọ́n joyè yìí ò tó dáadáa, ò fẹ́ bàjẹ́. Ìròyìn tí mò ń gbọ́ lọ́tún ló sì nípa ẹ̀ kò dáa rárá, kò dáa, yíwà yípadà ẹ̀.
Tuwálé ọ̀gá mi, ìṣẹ̀rí tí n bá sọ̀rọ̀ kò ní dáa. Ẹ mọ̀ wípé ọmọ ẹ̀já ayé ọlá yìí gangan ni igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Ṣé rí ẹgbẹ́ yìí tí a dá sílẹ̀ yìí tó ti ń tò tipẹ́tipẹ́tipẹ́, òun gangan ló ń fòyìnbó dá gbogbo ẹ̀rú. Ọ̀gá mi, ẹ má bínú o, mo dẹ̀ rí bí ìgbà rẹ pé election tó ń bọ̀, ìtorí election tó ń bọ̀ ló ṣe ń ṣe gbogbo kíní ọ̀gá mi. Gbogbo ètò tó ti tò tó ti tò tí gbogbo ẹni tò tó ní kálukú ń gbádùn. Òun ló tún fẹ́ wá fọwọ́ aago sẹ́yìn.
O rò bẹ́ẹ̀ ni. Bọ́ọ̀ yẹn kọ́ ló sọ̀rọ̀ fún mi o. N téèyàn bí ogún bí ọgbọ̀n ń sọ, ìyẹn ni mi ń jẹ́ kó mọ ní sọ fún ẹ yìí. Wọ́n ròyìn ẹ dáadáa. Jẹ́ kí wọ́n á sọ fún ẹ. Sórí téèyàn púpọ̀ bá ti ń sọ, ó fi hàn pé ohun èèyàn lohun Ọlọ́run. Torí pé election ń bọ̀ kọ́ lèmi rò ó, wọ́n sọ ọ́ nísọ dáadáa. Ṣé wàá ráwọn tó ń tẹ̀lé wa yìí?
Báyìí máa ń ṣe tùwáìlé tó ń ṣe tùwáìlé fún ẹ yìí. Tó o bá sún àwọn èèyàn kan gírí, wọ́n máa fi lé ẹni. Tùwáìlé lé ló kàn yẹn, kàn lé ẹ lọ lé ló kàn yẹn. Ẹnìkan kò sọ fún mi. Ṣé bẹ́ẹ̀ mi náà joyè? A jọ wà ní branch ní kémi tó lọ state. Àwọn èèyàn tí bá tèmi náà bá jẹ́yàn burúkú wọn ní fẹjọ́ sùn mi. Ìwà ẹni kò lọ change. Wọn ò ròyìn ẹ dáadáa o. Ọmọ yẹn, irú àwọn táwa no gbogbo yín náà lẹ́ ń ṣe dáadáa o. Tó bá tọ́ka ò bá wọlé n tá n fẹ́ nìyẹn ní union y. Bọ̀ ìyẹn ò ní tó bá ṣe dáadáa ká sọ pé ibi ló ṣe o.
Oyè mi bẹ́ẹ̀ mi jẹ́ kó yé òun pé water bed tẹ́ ń wò yẹn kò ń ṣe fẹ́ jà o. Mo jẹ́ kó yé bẹ́ẹ̀.
Ara tá à ń sọ náà nìyẹn o. Tí ẹ ń sìn tí wẹ́tà bẹ̀ òjò bá ṣe fẹ́ jà, ṣé wàá ní kẹjá lọ korí bá wọn? Jẹ́ kó rí ẹ pé àwọn ẹnu tí ò dáná ń sọ oyó ni.
Sọ́ọ́lì ọ̀gá mi.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí?
Ìwọ ni mo bá sọ̀rọ̀. Kí ló fẹ́ ṣe yẹn? Wàláì tó bá gbá mi ní etí, òkú méjì máa bọ́ lọ lé lónìí.
Tí ẹ gbá lọ gbọ́ ọ̀nà gbá.
Ẹ wá bí tẹ bá fẹ́ wẹ̀ tó fọmọ yín lóyún lọ, èmi kọ́ ni mo fún lóyún.
A ṣègbéyàwó tán, Fúnkẹ́ dọkọ mọ́ mi lọ́wọ́.
Tí bá fi lè ṣe freedom tẹ́ ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín, tẹ́ bá fi lè gbé aṣọ wá pé kí bá yẹn ìrankúràn ni màá ràn o. Tẹ́ bá ní kí bá yẹn dà sí kí màá ràn lágbádá, tó bá sagbádá ni màá bá yẹn jàlámíà.
Ṣèbí àìmọ̀wáwù ló fi lé ọkọ jáde nílé. Gbọ́dọ̀ ṣé o tẹ̀ nínú ẹ̀ lọ́wọ́ mi? Ó gbúdọ̀ tutù jù fọ́pọ̀ ẹ. Tó bá fi lè lọ tutù jù pẹ́rẹ́, ó ní mọ̀gbà tí ó gbé ìyàwó tuntun wá kẹ́ ẹ mọ́lé.
Ta ló gbé ọ̀sẹ̀ tó ń tọ́ ìṣòro náà?
Èmi ò máa fún ẹja lẹ́kùn pàṣẹ sọ̀hún.
Tó bá rí nǹkan tí Fúnkẹ́ ṣe lánàá tí àbúrò ẹ̀ wá kí wa.
Ọkọ mi náà ló dé. Ẹ welcome there. Báwo ni iṣẹ́? My dear, ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pàjọ gbé tó ń mú bí ọmọ ìyá mi lélẹ̀.
Ọkọ iṣẹ́ mi.
Lóòótọ́ ni mo gbá ìyá ẹ lójú, ṣùgbọ́n ìyá ẹ ní problem.
Janet.
Ó ti lọ náà. Ó wá kí ni? Ṣùgbọ́n kò pẹ́ rárá. Ó ti lọ.
Mo dẹ̀ bá ọmọ afẹ́ mi. Mo bá chat lórí fóònù.
What the hell is it that I think?
Sọgbọ́n tí wọ́n ti ra mẹ́sàn-án tán ń wà lọ gbàlẹ́ sí Lẹ́kì. Sọ̀gbọ́n ni.
Phoenix wá sọ̀rọ̀ ìjà mo gbọ́ sọ gangan.
Ẹ pọ́ sí drink yẹn kẹ́ tó fún wọn mu.
Ẹgbẹ́ ìkàbàrí, màá sọ nǹkan tí mo mọ̀.
So maybe we just go, then you can have full and total access to your house.
Ṣé wàá okay?
Mr. Akínrẹ̀mí ni new landlord ilé, àwọn náà ra ilé lọ́wọ́ wa.
Ṣáàjà fi gbogbo ẹ̀ lẹ́sọ̀wọ́ Ọlọ́run, Ọlọ́run ló
Wọ́n ti ra lé ìyàwó mi.
My God.
Ìwò kí ni?
Kò wá súnlé àbí? Mọ́dé nǹkan tí màá ṣe fọ́mọ yẹn kò wá súnlé.
Irọ́ òdílé ti kú ni mo fi.
Pé o sọ̀kalẹ̀ o débì o tiẹ̀ sọ pé kó kí mi.
Ọmọ àwọn òkè since that sọ fẹ́ pọ̀ lálá àwọn máa dé.
Kọ́lọ́ bójú ẹ̀ jẹ́ o. Àwọn òbí rẹ ni nígbà tí wọn náà wá ya àbíkú ọmọ tó fẹ́ bá ti yóò yàjá ọkàn mọ́ pàmílẹ́kùn mọ́ pàmílẹ́kùn ó náà fi bójú tiẹ̀ jẹ́.
Nígbà tán wá ya mọ́ pàmílẹ́kùn fún mi, kí ni ẹ yà fún wọn?
Mọ́ bà tèmi jẹ́ ni.
Irọ́ o, mọ́ lọ mọ́ lélẹ́yìí.
Ìyá ẹ̀ ò sí nílẹ̀, ó ti jáde, so bí ọwọ́ mẹ́rin la máa ṣe lè.
Tó bá jọ mẹ́wàá.
Ṣẹlẹ̀ bí. What the hell is going on here? Akírẹ̀mí, ìwọ àti ọmọ mi.
Ṣé ṣo fẹ́ pa mí bó ṣe pa ọkọ ẹ̀ ni?
Kí lẹ sọ́ọ̀sì? Òṣì ọ̀rọ̀ ló sọ, he's talking in the rubbish. Ṣé lè drug addict ní ìwọ fẹ́ máa dá lóhùn? Ìjà mọ́, ìjà mọ́, máa bọ̀ wá sùn sórí bẹ́ẹ̀ mi ìjà mọ́, mi ìjà mọ́, Ọlákúnlé. Nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí.
Àṣà àwọn tọ̀rọ̀ ara ibi pẹpẹ o.
Tún nǹkan sí ẹ̀yin náà ẹ̀wọ̀ gbogbo ẹ̀wọ̀ yẹn ń dẹ́rìn gin. Ọlọ́run àtọ̀fíìsì náà ṣe tí ó dùn ẹ̀hẹ́. Bàbá ń sọ̀rọ̀ owó, ọmọ mi náà tí iṣẹ́ kọ́ lówó eléré ibú lọ́mọ wọn, owó tó kó wá sọ́fíìsì òpé o. Bí n bá mú, bí n bá gbàyà rẹ̀ mú.
Ẹ̀yin lẹ fún ọ̀bọ yẹn chance. Ẹ̀yin lẹ fún káńtà yẹn kó máa ti ń jà.
Yóò ti ń ga, yóò ti ń ga. N bá mú ìyá rẹ̀, ìpè ọmọ sùn, ìpè ọmọ náà ro, ìpè ọmọ jókòó.
Ìyẹn bẹ́ẹ̀ ta.
Bàbá ti dọ́fíìsì gan náà létí.
Ọlọ́run.
Eléri ibú ń bá wọn hùn, ó kó owó òpèjọ́ sí ní ṣe balabala bí eléri ibú kiri. Mo lọ.
Sorry, excuse me. Are you sure your boss knows we're here to see her?
Ah, thank God I see someone to relate to.
Why did you say that?
Ẹ̀rí bọ́n ṣe ń bú mi látàárọ̀. You can see the way they were insulting me.
Wá wá, hey hey hey, hello, àwọn wo ní ń bú ọ?
Because you.
Tẹ́sí ẹ̀ fẹ́ yẹ̀ ni.
Mo fẹ́ fọ́ lẹ́nu ṣá.
Tata, ah, ní sọ̀rọ̀ now, ní ah, ọ́fíìsì la wà.
Ò fẹ́ kú sá, àwọn wo ní ń bú ọ? Láì lọ, tẹ́lẹ̀ fẹ́ yẹ̀ ni.
Mo fẹ́ fọ́ lẹ́nu ṣá.
Ó máa fẹ́ bàkúbà.
Tata,
Mo ní sọ̀sọ́ lòun o, àwọn oníbú ọ, tẹ́lẹ̀ yẹ̀ ni. Sọ́jà àti mo fún lówó jẹ. Bó ti wà yìí, o tó sílífà tí mò ń nà.
Ọlọ́run.
O lè dúró sí bàbá dúró, sílífà tí mò ń nà, tí mò ń nà lójú méjì.
Tantala!
Ẹ́
Our office, jókòó.
àwọn náà lọ́fíìsì o, èsì ni o sì ń bẹ̀ o, eléri ibú.
Please, but guy, call your boss.
Okay,
Just call your boss. Ah ah, a lè wà ń bí látàárọ̀, kí ló dé?
hello, ma.
Olórí ibú ilé ìlà.
Okay, ma. Okay. She's free now.
She's free. One way, one way, one way to the office.
This way.
Ẹ já mọ́ lọ, tí ẹ mọ̀ yẹ ní eléri ibú.
Hey, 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 ẹ padà.
Ah, ayọ̀.
Ẹ jọ̀ọ́.
Àwa ní àwa ní.
Sworn in. Òun nìkan ló jókòó.
Kò ní dáa fáwọn tó bọ́ta látara àwọn èmi ní ilé ìbú.
Ma worry, má worry, má worry. Wọ́n ṣáà jẹ́ kí n wọlé. Màá lọ fẹjọ́ ẹ̀sùn bó ṣe wà yẹn. Màá jẹ́ kó gẹ̀ ẹ́ mọ̀ pé ó rude.
Bàjẹ́ kí ló bá yẹ?
You are talking to NURTW members. Hey, hey, hey.
Up national.
Progress!
Ọ̀bí rè.
Progress!
Progress.
You rub my back!
Ojú àdìmọ̀ àgbọ̀ ìtura bóyá rí ìyá yín.
Èmi ẹsẹ̀ yìí, mo ń bàjá, ń bàjá ká bàbá dì mo yẹ́ra fọwọ́n já ní ìjà fẹ́ bá tó.
Mo bá wò. Ìyá rẹ̀ wọ́n máa ti ga bàbà. Kò sí wẹ̀rẹ̀ ní ojú àtìmọ̀.
Báyìí yí lọ́lẹ̀. Sísẹ ọ́fíìsì ní ọmọ ọ́fíìsì àti bóyá how you?
Yes, come in.
Yeah, good afternoon, ma. But first off, your receptionist, while I... Sorry, I think I'm in the wrong office.
Excuse me, excuse me. I think I know you. You. The advisor.
Èmi kẹ̀, wọ́n mọ̀ mí, mi ò ní gbà. But just because of the kind of person I am, I just had to just allow things to go his way. Because wọ́n mọ̀ mi dáadáa, mi ò ń gbà o. I they know I don't think that shallow. Èmi.
Okay, we'll definitely come back to that.
Okay.
But I really want to clear my curiosity.
Okay, so what is this curiosity?
So, oh, mean pé you spent 4 good years in the university, studied insurance, graduated with 2-1. I mean, all for you to work in NURTW. I mean, àpọ́nlé gan ṣì nìyẹn. Agbèrò lágbèrò ń jẹ́. Wáyé tó jẹ́ iṣẹ́ ọmọ onímọ́tò ló ń ṣe.
Okay, mi ò tiẹ̀ mọ bí mo ṣe máa explain ẹ̀ fún ẹ tó máa yé ẹ, but first of all, mo mọ irú ojú tí general public fi ń wo irú iṣẹ́ wa, right? And I want to admit straight to you that mo mọ̀ pé a ní few bad eggs láàárín wa. But the truth is, à ń gbìyànjú, à ń try láti flush out gbogbo bad eggs tó wà ní association wa. And I know very, very soon the general public will begin to see it. On my experience, they will see the rebirth of the association. And now coming to your question. So I'm a graduate. I went to school. I studied insurance, as you said. Mo dẹ̀ graduate pẹ̀lú 2-1. Ìgbà tí mo wá graduate, kò síṣẹ́ náà. You know the normal Naija story, kò síṣẹ́, but ọmọ boy ò gbà, mo ṣáà ń struggle, mo ń ṣe one or two.
I know, right?
Mo ṣe fún mi.
I know.
Ah, mo gbọ́dọ̀ survive now. So mo ṣáà gé one or two papọ̀ láti survive. Bí Ọlọ́run ṣe máa ṣe. So ọjọ́ kan, n bá gba lẹ́tà láti national office of NURTW pé kí n wá replace sport daddy mi. I'm like, what? Eh? Pápápá mo gbaṣẹ́ yẹn, ọmọ mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, and the rest is history.
Wow.
Right, wow.
But let me ask you a question. I mean, deep inside your heart, do you want to tell me that you love what you're doing?
Okay. Of course, with all of my heart, I love what I'm doing. Well, like iṣẹ́ tí mo ń ṣe now. It pays my bills and I'm proud of what I do.
Yeah. Excuse me.
Oh, that's fine.
Hello, Chairman. Hello, sir.
Báwo ni lọ́ọ̀yà Súnbọ̀? Ṣé o ti set meeting pẹ̀lú ọmọ yẹn?
Yes, sir.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ̀ méjì kan kí o máa ṣe papọ̀ náà ni kó lè prime, ó yẹ.
Okay, definitely.
O ṣe lọ́ọ̀yà, ẹ̀ á sọ̀rọ̀.
All right, sir. I'll send documents yẹn sí tó bá di Monday. Okay, all right. Bye. Comrade Igbalaye sent his greetings. Yeah, he says you're brilliant, you're intelligent, you're smart. He actually wants me to find out one or two things about you. He told me you're smart, you're intelligent, you're brilliant. I mean, just like your dad. He wants me to find out stuff about you.
So, how far have you gone with your findings?
Close to conclusion. By Wednesday, I would love to meet with the unit chairman and the branch chairman because I want to need to sign one or two documents.
Exactly.
And then one of the máa padà wá like a couple of times can finalize documentations here.
That's fine.
Yeah.
No wahala.
Oops.
What?
Oh my God.
Claudia?
I'm so engrossed in our conversation. I forgot I have meetings. And in fact, èrò pọ̀ tó ń dúró dè mí.
Sorry, so sorry.
I really have to go now.
Okay, that's fine. I mean,
Barman! Barman!
You know.
The bill.
No, you're late. I sorted it already. I beat you to that.
Okay, so some other time.
Okay.
I need to go now.
Okay, and nice talking to you.
You too. Excuse me.
Yeah. And good luck with your meeting.
Thank you.
Ènìyàn tó wáyé tí kò lówó. Ayé lè lówó ayé asán. Èyí tó tún lówó tí kò ní wá. Gbogbo wa la mọ̀.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́. Tuwálé olórí burúkú wo. Ẹ kẹ́wọ́ sílẹ̀.
Gbégbé kò mi.
Tuwálé olórí burúkú wo.
Gbé. Gbé ọ̀rọ̀ kò mi.
Kí ló ń ṣe yín?
Ẹ má ra ṣá.
Ẹ kú omi, ẹ kú omi, ẹ kú omi.
Máa fún ẹlẹ́pẹ̀tẹ̀. Wá ìyá ẹ̀ bọ́bí bọ́sibí àbúrò bukú ni ẹ.
Tàǹtẹ̀ ó fi wọ́n lẹ̀, ó tó, ó tó, ó tó.
Màá sáré fọ́ orí ìyá ẹ̀, àbúrò bukú ni ẹ. Ṣẹ̀fẹ̀ yí ẹ̀.
Ojú ò tì yín o. Má gbogbo kọ́wọ́ sí sílẹ̀, bàbá bàbá ẹ̀ wà nílé. Ìgbà tá a fi òfin sílẹ̀ pé irú nǹkan báyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ ní gáréèjì wa, ẹ̀ wá wá síbì, ẹ̀ wá kóra yín jọ, ẹ̀ wá mutí. Nígbà tẹ́yìn mẹ́mẹ́ bàbá ṣerú ẹ̀, kí lẹ expect kí driver máa ṣe?
O dẹ̀ wọ uniform. Ìwọ ìyá ẹ̀ máa bójú ìyá ẹ̀ jẹ́ wàá rí.
Ó dẹ̀ wọ uniform.
Máa mú ìyá ẹ̀ sọ́wọ́. Olólùwẹ̀ bukú ni ẹ. Ṣẹ̀fẹ̀ o fẹ́ kújà.
Torí ẹ̀yin méjèèjì, ẹ gbádùn mi.
Ọkọ máa ti lọ lọ́fíìsì náà, ẹ máa lọ sọ́fíìsì náà, ẹ máa lọ sọ́fíìsì náà.
Ẹ gbádùn mi, ẹ̀yin méjèèjì.
You wey be driver náà ìdè.
Pẹ̀lú wọn náà.
Tó bá wá wọ àwọn èèyàn pa, wà wá wọ àwọn sínú kòtò wá ní.
Ìwọ.
Wá ní. Ọ̀dà tiẹ̀ ti bàjẹ́, olóòbùkún ni ẹ bá ń gbé, tiẹ̀ bá yẹ.
Ẹ gbádùn mi.
Tiẹ̀ o fẹ́ kú ṣá. Ẹ dúró tì mí, ẹ bá mi fà, ẹ bá mi fà, ìyá ẹ bá mi fà, àbúrò ni ẹ. Ó dà máa mú ìyá ẹ sọ́wọ́, tìyá ẹ máa yẹ, olóòbùkún ni ẹ.
Kò mà sẹ́ni tó mọ̀la.
Wàá gbádùn mi, olóòbùkún.
Person wey you dey feed today fit be your boss tomorrow.
Thank you so much, Daddy. Mommy, I really appreciate you because all the time, in fact, mi ò tiẹ̀ rí ọjọ́ kan báyìí tí torí látìgbà tí èmi àti Ọlásùnbọ̀ tí a ti ń fẹ́ra, àtìgbà yẹn ni mo ti rí yín gẹ́gẹ́ bí family mi, mo ti rí yín bí òbí mi, right? Àtìgbà yẹn ni mo ti mú yín gẹ́gẹ́ bí ohun tó important ní life mi. And ever since then, you have been so wonderful and loving to me. So kò sígbà tí mi ò kí ń rántí But there is one particular thing tí mo observe tó dẹ̀ máa ń really fún mi ní problem gan. Seriously, máa ń ro bọ́ mi ò really pick ẹ̀ dáadáa. Because mo rí ẹ̀yin méjèèjì tán. Mi wá mọ ibi tí Ọlásùnbọ̀ tó ti rí ìwà tiẹ̀, torí mi ò mẹ́ni tó fi jọ nínú ẹ̀yin méjèèjì àtọ́ mi tiẹ̀ mọ́. Because wọ́n ní tí ewé bá jọra wọn, ó yẹ kí ìwà ìjọra wọn gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbàlagbà. So they said.
No, I'm sure pé nǹkan tó mí nǹkan yẹn. Tọ́mọ ẹni bá dára káwí. Sọ́yán gbayì láwùjọ aṣọ, èèyàn gbayì láwùjọ lẹ̀kẹ̀. I'm sure pé proper upbringing ta fún ọmọ wa ló jẹ́ kí Collins ló appreciate really. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀nkọ́. Ọ̀nkọ́. Ẹ ń funkify ẹ̀ ní, right? What? Something like that, ṣá. But ó yìí ní nǹkan kan tí mo fẹ́ really sọ nípa ẹ̀. What? For me, right?
Yes. Collins, you are rude.
It's okay, it's okay. It's all right, it's all right.
Mo ti ẹ̀gbọ́n nǹkan tí mọ́mí sọ ń sìn, but tí èmi ń pay attention sí ni. Daddy, ẹ̀rí kúrò ọmọ yìí ò pé.
Yeah.
Lady is stupid gan now. Daddy, look at it. No, mi ò fẹ́ gbé súnmọ́ yín, but mo fẹ́ kẹ́ fi ojú àgbà kẹ́ fi wò. Ẹ wo cup tọmọ ẹ fi gbé drink wá fún mi. Ẹ wo bó ṣe dọ̀tí tó. Ṣẹ́rípọ̀ ọmọ yìí dọ̀tí? Ṣẹ́rípọ̀ ọmọ yìí lè fún yàn ní poison jẹ nínú ilé? Ṣẹ́rípọ̀ ọmọ yìí ò pé? No, ṣẹ́rí pé nǹkan ṣe ọmọ yìí? Ẹ wo cup tó fi gbé drink wá fún mi. Look at it. Tí bá mọ̀ sí, tí bá dà sí ẹ lójú, wọ́n á lè yàn ṣe nǹkan tí ò dáa. Daddy, ẹ wo bí cup ṣe dọ̀tí. Look at this. So irú cup ìlú expect kí irú èmi fi mọ nǹkan, right? Wọ́n máa sack ọmọ ìkúrò bí ni.
Well, Well,
Mommy.
lọ fọ glass ẹ̀ or bí kò mú mi wá.
Daddy, look at it.
Actually, lọ mú mi wá.
Sọ pé bó ṣe mọ sọ yẹn nínú bí mọ́mì tó fi dìde.
It's all right, it's all right, it's all right.
Olùkọ́ ẹ ló bí wọn tó fi lọ́sìn.
Collins, it's okay. Let her have it, let her have it. Let her have it.
Oh my jeez. Mi ò need any drink more, please. Kò gbé dání síbẹ̀.
Collins, Collins.
Daddy.
Èmi pẹ̀lú ẹ̀ àṣelọ́rọ̀ púpọ̀ tán láti sọ. There are a few things, in fact, there are a lot of things mo need láti change about you.
Really?
Yes, but we'll talk about it.
Mi dẹ̀ like gbogbo nǹkan tó wà lára yín.
No, it's okay. We'll talk about it. As for mommy,
Hello, Dad.
oh, here comes the great lawyer of our time, my beautiful Princess. You're most welcome, darling. Pẹ̀lẹ́, love. You look tired.
Yes, sir. I am tired.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Thank you, sir.
It's okay.
I so tired.
Pẹ̀lẹ́. It is all right.
Quite a long day.
Pẹ̀lẹ́.
Yes, sir.
What's the problem? What is it? Kí ni problem? I think you should know I'm here because of you. Òkè daddy tán, ó lè fẹ́ kọjá lára mi bẹ́ẹ̀. Does that make any sense?
But I didn't ask you to come.
Whoa!
Okay. Thank you. Please, excuse me.
Daddy. What? Ah, Daddy. No. Ṣé ọ̀rọ̀ wa lẹ́ ń kà? No, nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀sìn lẹ́ ti ń kà ní pépà yìí. Mi ò understand.
Collins.
Ẹ wo bó ṣe ó embarrass me just now.
Collins. Collins, Collins. Sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá tó. O nílò sùúrù púpọ̀. Ògbọ́n tó lórin kọ ni. Ó ní sùúrù la fi ṣọkọ obìnrin. Take a cue from that. Ó ní sùúrù.
No, ṣé nǹkan tẹ́ kọ́ máa sọ lọ́nà? No, mi lè jókòó bí sìn kí somebody máa insult me, máa yẹ bó ṣe embarrass me.
Sùúrù, Collins, sùúrù, sùúrù.
Transfer for me.
Okay. It is the transfer that you want.
Yeah, I'll still go to that place now, but
You don't want me to transfer something to your body.
it's money. You know I love money.
I will transfer something big to your, you know.
I love that baby.
Drop it, drop it. No, my worry, my worry. It's my place now.
Everybody can come me, stop.
Jẹ́ kí n kàn lọ pick nǹkan tí mo fẹ́ pick.
All right.
Oh, you àbọ̀ fẹ́ bọ́lẹ̀?
No.
All right. I won't be long anyway.
All right.
All right.
To your,
I love that baby.
Drop it, drop it. No, my worry, my worry. It's my place now.
Everybody can come me, stop.
Call
Oh, someone is me. Someone is me.
Call me.
Stop, baby.
Whoa.
Ah.
This is my room.
Who is this?
Sweetheart.
Do you know her?
Babe.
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 What's going on?
Sumbo, Sumbo.
Who is that lady?
Sumbo.
Babe.
Bẹ̀nu sọ̀rọ̀, are you sick or something? Ojọ́mọdé ni.
Who is this?
Orí ẹ̀ dàrú.
Do you know her?
Àgbá ìtí ojọ́mọdé ni. You had me call someone sweetheart. Ó sọ pé gbẹ́sẹ̀ kúrò jọ. Kúrò kúrò gbẹ́sẹ̀.
Sumbo, kí ló dé?
You won't believe it.
What happened?
Ọkùnrin, ọkùnrin, báwo ni láìfẹ́ yẹn ọkùnrin ṣe rí báyìí náà? Tó bá mọ nǹkan tójú mi lọ rí inú ilé yẹn, ò ní believe wípé Collins ni mo rí tó bẹ̀rẹ̀ sí ní nearly sleeping with another lady nínú ibẹ̀ yẹn sìn.
Same Collins?
Yes. Collins, I mean.
It's okay. It's okay.
Yeah, sure. Sure.
Mo ráyé mo sá, mo bẹ̀rù ayé.
Why are you doing like this? How about the money?
Ènìyàn tó wáyé tí kò lówó. Ayé lè lówó ayé Èyí tó tún lówó tí kò ní wá.
Who is that girl?
Gbogbo wa la mọ̀ pé kò ráyé wá.
Kí ló dé tí o gbé kọ́ wa ẹ̀? Kí ló dé tí o gbé kọ́ wa ẹ̀?
Hello, sir. Yes, sir. Everything is fine. Everything. Mo ti arrange everything. Yeah. So mo ti ṣe appointment meeting pẹ̀lú àwọn people yẹn. Yes. Okay, so the meeting will be holding Wednesday, 2 p.m. Everything will be fine. Okay. Yeah, of course. Okay. Tá bá ṣe sọ sí, màá fún yín feedback. All right. Take care. Bye, sir.
Mo sá, mo ráyé mo sá, mo bẹ̀rù ayé. Níbi tó ń bọ̀. Ènìyàn tó wáyé tí kò lówó. Ayé lè lówó ayé asán. Èyí tó tún lówó tí kò níwà.
Sumba, why are you doing this? Why did you refuse to pick my calls when I was calling your phone? Why?
Thank God you call it my phone. Meaning I have the right to speak to whoever I want to talk. I mean, it's my phone for crying out loud.
Sumbo, I am very sure wípé ò ń ṣeré ni. Because tó o bá pick call mi, ta ló fẹ́ pick call ẹ̀? Sọ fún mi ẹni tó kù tó fẹ́ pick call ẹ̀ tó o bá pick tèrò mi. Nígbà tí ó ṣe kó fẹ́ jìyà, ó ò lè jìyà náà. Inú owó ló wà, inú ọlá ló wà, ó ò dẹ̀ lè fowó lẹ̀ kó máa mú ṣe káàkiri.
Collins.
Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ bóyá máa ṣẹlẹ̀ láàrin wa náà àdẹ̀ tí wọ́n náà bá ṣe máa settle ẹ̀. Ewa ni gbogbo eléyìí tó tún ṣe náà. Come off it.
I want you to get something straight.
Stop it.
I have a lot on my mind. And you will never be a burden to it again.
No, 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 no.
Please, it is over between us.
No, má gbọ́ mi. Mo understand gbogbo eléyìí tó ń ṣe. But in the other hand, mo fẹ́ kí ìwọ náà understand pé nǹkan tó máa ń tìyàn kúrò nínú ọrọ̀, kúrò nínú oríire, kúrò nínú ìbùkún ló ń try láti ṣe. You know, this is money. This is everything that you need. Kò sí bó ṣe lè wù kó rí.
Can you please leave my house?
Baby, what I'm saying is this. Ohun tó wà ńlẹ̀, misunderstanding ni, mistake ti wáyé. I need láti correct ẹni ká lè move on. I've been here waiting for you all this while. Kí ló ṣe?
Have a good day. I'm done. I'm no longer interested in relationship. It cannot go away.
Kí ló ń try láti sọ? Sọ fún mi pé gbogbo bí 2 hours tí mo lò nínú mọ́tò bí, ó sọ pé mo fẹ́ waste ẹ̀ ni. Ṣé tí màá appreciate ẹ, ṣé máa wà níbí ni? Tí mi ò bá realize nǹkan tí mo ṣe pé kò dáa, ṣé máa jókòó síbi? Mo kàn wà nínú mọ́tò ń bẹ̀ yẹn, ó mi. Mo wà nínú mọ́tò ń bẹ̀ yẹn for like 2 hours.
Ah.
Mo tún dé.
Then go to your house. Go to your house.
What are you saying? O ò ní fi mí sílẹ̀ lọ. O ò ní jìyà náà. Àyà ò tọ́ sí ẹ̀. Ah ah. Sùnbọ̀, no, no, no. O ò ní fi mí lẹ̀ lọ. Mo are very sure. No, o ò ní fi mí síbi kò dẹ̀ lọ, Sùnbọ̀. Mo mọ̀, I know you too well. You won't do that. I know you won't. Sùnbọ̀, mo mọ̀ orí. No, bọ̀bọ̀ ẹ̀ má ìṣí gate yẹn. Sùnbọ̀. Sùnbọ̀, Sùnbọ̀. Sùnbọ̀. Sùnbọ̀.
Close the gate.
Sùnbọ̀. O mẹ́ pé kí bọ̀bọ̀ ẹ̀ ti gate mọ́ mi. Sùnbọ̀.
Maya, TQ, Maya, TQ, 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 Maya, Ayo, oh, ayo.
So lálẹ́ yẹn mo kàn lọ fún normal hangout, but mo wá wá tipsy. But then mo wá rí this young, innocent looking girl. I walked up to her, àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àwa vibe. Àtàwọn ọ̀rẹ́ mi wá dé, mo introduce ẹ̀ sáwọn ọ̀rẹ́ mi. Ó wá jẹ́ wípé she was the same person táwọn ọ̀rẹ́ mi ń sọ̀rọ̀ nípa ẹ̀ kó tó arrive. Ọ̀rọ̀ wá di ibi tá a fẹ́ gbin obì sí, obì wá lálẹ́ wò níbẹ̀. Cut the long story short, we had a one night stand that night. But few months after, ó wá pè mí pé òun ti lóyún. And I'm like, oh, okay, but kí ló wá ṣẹlẹ̀ tó fi yẹ kó tó 5 months kó tó bẹ̀rẹ̀ sí ní inform mi pé ó ti lóyún?
Yeah, well, obìnrin ló mọ tí òun lóyún fún náà.
So, ìyẹn ń ṣe big deal.
Okay, yeah, I accept with you on that. Mi ò wá ní much choice, so mo wá accept. 3 months later, after delivery, guess what? I caught her cheating with my friend. Same person tó ń solicit fún ìgbà tí mo refuse pregnancy.
Hey, hey, obìnrin. Who no fear my gender no go fear God. Hey, well, with my profession, actually, kò sí nǹkan tẹ́tí tiwa yóò ti gbọ́ o, kò dẹ̀ sí nǹkan tójú wa ò tí ì rí. It happens, but it's sad.
Mo mọ̀ pé ó máa happen. It was just there and then ni mo decide pé, ah no, mi ò lè take eléyìí. Mo kàn sọ pé okay, the next step, a gbọ́dọ̀ lọ ṣe DNA test. Ìgbà tí DNA test wá ready, the child wasn't mine.
Okay. Wow. So, ìyẹn túmọ̀ sí wípé ọ̀rẹ́ ẹ ló lóyún, òun ló lọ́mọ.
No, òun náà lọ ṣe DNA test kó tó lè mọ̀ pé kò ń ṣòun náà ló lọ́mọ. I think he did it.
Ah! Whoa, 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 whoa. That's sad. Sorry about that. That's quite deep. Sorry.
So, it was at that point that I gave up on everything that has to do with relationship and affairs. I just focused on career and me. But with you, I think I might want to give love another chance. If only I find someone that has your qualities. Hey, I'm not saying you per se, I mean your qualities. Sumbo, you're smart, you're beautiful, you're elegant, you're classy, you're presentable, you're lovable, you're just...
Thank you. Thank you.
Alpha babe. Ẹ mo ti wà ní iwájú gate tó sọ yẹn. Okay, ẹ jẹ́ kí n pull over. Yeah, black gate. Okay, I'm coming. Bye.
Okay.
Are you good?
Yeah, this is very good.
Okay. Okay, so you just need to sign here, here, and there.
Okay, that's fine. So it's my intention to contest for the position of the next chairman. I want Tantala to be my vice, okay?
What? Tantala?
Yes.
Oh, no, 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 no. Why Tantala? I mean, we need someone with like mind. I mean, someone with high intellect. I'm not condemning him o, mi ò sọ pé bóyá kò ń ṣèyàn gidi o. I mean, later, a lè kàn wá post kan fún òun náà. But now, not your vice. Definitely not.
Well, I'm sorry if I must sign this document. I'm signing it on those conditions. Ẹni tí mo fẹ́ fi ṣe vice nìyẹn.
Really?
Yeah.
In that case, Bájúlá yóò ní gbà o.
Well, ẹni tí mo fẹ́ fi ṣe vice nìyẹn, and that's it.
Tí ò bá gbà, èmi àgbà.
Ah, Susan.
Ẹ lọ lówó tà ń sọ yìí. Tó bí mo ṣe wà yìí. Àtomi ara mi àtẹ̀jẹ́ ara mi. Ó ní ìdówó. Ah, pardon my manners. Susan Anderson.
Hi, Jayola Olarewaju. Nice to meet you.
Same here. Barrister Ọlásùnbọ̀ lọ́hún gbẹ̀bẹ̀. Bíbá ìwé ẹwà. So beautiful. Thank you. Damn. Ó ń gbádùn.
Susan, ó lè change. Anyway, ó ṣàdí pé client wà pẹ̀lú mi. Eh?
Wọn ò lè bínú. Client tó handsome báyìí, wọn kì í bínú.
Yeah, mi ò bínú, I'm fine.
Wow.
Thank you. Ṣé nǹkan tí wọ́n pè ní kékeré lélẹ̀? Congratulations, darling.
Thank you. Thank you so much.
I'm proud of you.
Thank you. Thank you. Well, since you already introduced yourself, so let me introduce him formally. That's Jayola Olanrewaju. Is my client and, well, it's also a friend. I mean, a friend in whom I'm pleased with.
Right.
Yeah.
Ó ti yé mi, ó ti yé mi.
Oh.
Ah.
Whoa.
I have a rival, right?
Uh-huh. Níranù, kí ló ń yí ẹ?
Now I know I have a rival.
Ah, rival.
Wait, hold on. The rival, me? No, we just met and we are not even up to that yet. You know, just business.
No.
I came to seek advice, professional advice. Eh?
That's it.
Sorry, excuse me. Hello? Níbo? Kí
Okay.
ni Kabiru tún ṣe? What? Okay, fine. Mo ti ń bọ̀. I'm right now. Àní mo ń bọ̀ láìpẹ́, just excuse me. Ladies, I'm sorry about that, first of all, but I need to go. There's something very urgent I need to attend to, okay? Okay, so
Mr. Jayola, we are not done with signing of the document.
the documents, let us attend to this later, please.
Yeah.
Very important and urgent, okay? Thank you.
Nice to meet you, Mr. Dayo.
Same here.
Iná lèmi tí ò wojú ẹni tó dáa, omi lèmi tí ń poró ná.
Non-entity and ontological specimen fused together.
Adéọlá sùn. Ó sùn. Sùn ní ọkọ̀ jí ọkọ̀ jí.
Táwọn yẹn fún ẹ tó ní tọ́bi òṣòro tani ń tì ọ́ lẹ́yìn lẹ́nu ẹ̀ ń gbó jatajata. Mo ní èmi ni mo ní ipò yìí.
Ọbàtálá dáríjì ẹ̀, Ọbàtásà dáríjì ẹ̀, Ṣàngó adáríjì ẹ̀, Yèyé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ adáríjì ẹ̀. Èmi Adéọlá, ẹni bá tẹsẹ̀ bọ àbìràn ẹrù mi, ikú ti pa.
Man you, man city. Ìwé ènìyàn máa jẹ.
Kí lẹ rí? Ẹ rí nǹkan kan o.
Orí rẹ ti burú tó ọkọ tí tó ti gbọ́ mọ̀lẹ́kà bínú wọn lọ́wọ́ gbó lọ ni.
Àwòrú. Kí ló wá sí láàrin yìí?
Ní orúkọ Jésù. Ọ̀pọ̀ ọ̀sẹ̀ ìwọ ni mo fi lé lọ́wọ́. Òkú ọ̀sán ìbalẹ̀ ò ṣẹ́wá. Ìjọ ọba ńlẹ́là ní ọjọ́ náà ní mọ́wá. Ilẹ̀ mú.
Mo burú o.
Ìyá tí iná torí ìyá kan ò ju ìyá kan lọ.
Adéọlá, ètò ṣe ń gbé tó wàá máa lọ sí sùn.
Ẹ ti kẹsẹ̀ bàgìyàn ẹ̀rù èmi àwúrú náà ní o. Àwúrú o. Ẹ̀pà ẹ̀pà mọ́lẹ̀ àgọ́ àtọ́ gbogbo èèyàn ará ṣọ́ọ̀ṣì àǹjọ̀nú náà wúrú olòṣì àṣírí ẹ̀ máa tú.
Gbádébọ̀, ṣọ́ ara ẹ o, má jẹ́ kínú bí mi sí Tinúọlá débi tó máa rí pípọ́n ojú mi o.
Láíláí, mama, ẹ dá padà.
Hi. Yes, I'm calling. There are some idiots harassing me downstairs, making noise in my apartment, and I don't appreciate it.
You are a totally disgrace to the world.
Mo ṣe jẹ spaghetti láìpẹ́ yìí ni.
Màmá náà ti gbọ́n pa ẹ̀.
Ṣé bó ṣe wà yẹn, best food wọn ni spaghetti.
Kò yẹ ká fún ọ̀kọ̀là ní físà wá sí Amẹ́ríkà.
Ṣé torí ọ̀rẹ́ lẹ ṣe lọ pèdé tí wọ́n wá?
Ẹ ká sọ mọ́ mi.
Ẹ ǹlẹ́ o.
Yes ma. Yes ma. Tinú mo bèrè.
Ó ṣe béèrè títà.
Ẹni ló ń fẹ́ sọ wípé kò sí kò tó fẹ́ fọkùnrin ṣe, ẹ yọkùn lọ́rùn mi. Mi ò ní yọkùn lọ́rùn ẹ o.
Mo dẹ̀ yàrá spaghetti fún yín o, ṣé mo pẹ́ láìkí ẹ.
Bọ́ ọba délé ọba ń kó fún yẹ.
Orí ẹ̀
Mama! Mama! Ìwọ àti ta lẹ̀ ń jà bí iṣẹ́.
Ẹ̀yin gángan ni mo bá jà.
Mommy, I'm hungry.
Kí ni problem ẹ̀ náà? Kí ni stress ẹ̀? Ẹ sọ fún Tinú pé mo wá mà.
Orí nǹkan so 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 fìrù balẹ̀ so àfi bí ewé mọ́ínmọ́ín.
Tí ikú bá ń wù yín kú, màmá. Tí ikú bá ń wù yín kú, ẹ bọ́ sí express. Kíkọ̀ wọn àrùn kan sódà, mọ́tò máa pa yín, ẹ máa kú sára.
Ẹ jẹ́ kí n bí kinní kan, ṣé ẹ ti ra pósí?
Èmi kì í ọ̀kẹ́ wò mí báyìí ni o. Ó wà lára mi bàjẹ́. Bàbá.
Noodles ni. Láì ṣàdìyẹ Tinúọlá.
Ẹ̀hẹ́n, baby, kí ni wọ́n fẹ́ jẹ láàárọ̀?
Anything okay.
Ẹ mummy, kí lẹ̀yin fẹ́ jẹ láàárọ̀?
Gbogbo ohun tọ́lọ́run bá fún yín lágbára pé kẹ́ ẹ fún wa jẹ ní o.
Ok, ẹ̀yin náà fẹ́ anything àbí? Kò sí problem. Baby, show my spaghetti.
Mo fẹ́ máa relé, mo ń padà re Nàìjíríà.
TQ, Maya, TQ, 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 Maya, ayé o, ayé. Bó pẹ́ títí akólòlò wá pé bàbá. Ẹ̀dá tó bá rẹ̀ dápin ó lè padà wá ṣe bàbá. Ṣùgbọ́n mo mọ̀ wípé lójú wọn a máa ṣe dáadáa. Give us the energy káwa lè move higher. Ènìyàn tó wáyé tí kò lówó, ayé lè lówó ayé asán. Èyí tó tún lówó tí kò ní wá. Gbogbo wa la mọ̀ pé kò ráyé wá.